Mo rí ẹ tó gbé picture mi sórí page ẹ, kólúkálùkù jorúkọ father ẹ̀.
Ẹ̀yin tèmi, ó tún ti zẹ̀ ọ́. Ní ìṣẹ́jú díẹ̀, a ó gbọ́ nǹkan tí Ìyábọ̀ Òjó sọ ní ẹ̀kúnrẹ́rẹ́, ṣùgbọ́n Ìyábọ̀ Òjó mà ti sọ̀rọ̀, ó ti jáde, ó ti wá sọ̀rọ̀ báyìí torí Lizzy Anjorin kò mà fẹ́ gbọ́, kò dẹ̀ fẹ́ gbà. Kí la máa ṣe lórí ọ̀rọ̀ àwọn méjèèjì yìí? Ó dáa náà, ẹ jẹ́ ká gbọ́ látẹnu Ìyábọ̀ Òjó gangan fúnra ẹ̀.
Kólúkálùkù jorúkọ father ẹ̀. Mo rí ẹ tó gbé picture mi sórí page ẹ, Instagram page. Mo dẹ̀ lọ comment síbẹ̀ torí picture mi ló gbé síbẹ̀. Orin tó kọ wá fi sí yẹn ni kò yé mi. Ṣo ti ń get it twisted? Ṣé mi àti ẹ jọra ni? Because orin yẹn, ìwọ ló lọ sí Ìdúmọ̀tà náà. So why tó ṣe wá jẹ́ pé orin yẹn ló wá gbé sí orí picture tèmi? That's identity theft. They like láti máa report page yẹn. Ló gbé picture mi sórí page ẹ̀. Tí bá dẹ̀ report ẹ̀ ń sọ, máa dàbí pé mi ò nice. Àwọn picture mi àti tàwọn ọmọ mi tó lóun mú kiri náà, ó ṣe bá a máa mú kiri kó máa bá mi ṣàdúrà. Ó ti ẹ̀ ń sìn torí èpè ẹ̀, àdúrà ló jẹ́ fún mi. Àdúrà ẹ̀, àdúrà náà ló dẹ̀ ṣe jẹ́ fún mi. Graduate ni ẹ̀ náà, àbí Dr. Lizzy Anjorin kọ́ ló ń jẹ́ ní jàpòrò má fún ẹ ní sinmi. It's very important, my darling. But yes, bàbá mi polówó. Then why do she delete comment mi now? Ó lo picture mi, mo dẹ̀ fi comment lẹ̀ síbẹ̀, ó dẹ̀ lọ delete ẹ̀. Mi ò like ẹ o. Tó bá ti dé picture mi, tó bá fi comment síbẹ̀, má máa delete ẹ̀, fi lẹ̀ síbẹ̀. Tó bá dẹ̀ ti mọ̀ pé ó fẹ́ kí comment mi máa wà ń bẹ̀ tẹ̀, why tó ṣe gbé picture mi síbẹ̀?
Tó ọ̀rọ̀ náà láti gbọ́ lẹ́nu Ìyábọ̀ Òjó yìí nípa nǹkan tí Lizzy Anjorin post sí orí Instagram, èyí tí ń ṣe picture ẹ̀. Ẹ dẹ̀ ti gbọ́ gbogbo nǹkan tó sọ. Kí lẹ lè rí sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Ẹ jẹ́ ká mọ̀ ní comment section.